Àlékún ìyọ́nú Ọlọ́run ọba àti àánú ẹ̀ kó bá gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ wá iye wọn, Ọlọ́run mọ́sàbá yọ́nú sí gbogbo wọn, àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tí à ń bára wa sọ̀rọ̀ lé lérí nípa al-Islam.
الإسلام والسعادة.
Ẹ̀sìn wa yìí àti tí à ń pè ní oríire, ojú wo ni Islam tó fi wo tá à ń pè lóríire àti tírà wa tí ń jẹ́ ìwé wa Al-Qur'an, ìyẹn ni tọ́píkì wa tí a bára sọ̀rọ̀ lélẹ́rí látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀. Àwájú wa kó àwọn olóríire àkọ́kọ́, àwọn náà làwọn anábì Ọlọ́run, lẹ́yìn wọn lọ́kàn àwọn sàhábà nínú àwọn olóríire. Ara wọn àwọn ni wọ́n jẹ́ role model fún wa, látara wọn láti rí sáǹpù àríkọ́ṣe dáadáa látara iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n fi dolóríire ẹ̀dá. Lọ́jà lọ sọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn, Abubakar ń bẹnu wọn, Usmanu ń bẹnu wọn, Umaru ń bẹnu wọn, ọwọ́ kan Usman Sayyidina Ali karamallahu wajhahu. Ńgbà kó ń bẹ́ẹ̀ la lọ sọ́dọ̀ Salmanu Farisi, nítorí àwọn sàábì ànábì pọ̀, àmọ́ ló ń fa àwọn kan yọrí ẹ̀ ló jẹ́ pé àwọn làwọn máa ń bà ní gbogbo ìgbà, làwọn máa ń sọ̀rọ̀ wọn, làwọn máa ń sọ̀rọ̀ wọn. Ìyẹn ni a ti wá sọ síwájú ipe oríire iṣẹ́ ni. Ọlọ́run ò fi yí pé èèyàn súnmọ́ ẹni Ọlọ́run dájọ́ kóńtọ̀ òun ó ṣoríire. Bọ́ bá jẹ́ bí ànábì tó o bá ti wùwà tá ànábì wù, ò lè ṣoríire. Kódà bọ́jọ́ máa ànábì tọ́rọ́ lọ́n ti fi hàn wá látara ànábì Nuhu. Bá ànábì Nuhu ṣe jẹ́lé rírẹ ẹ̀dá tó, ọmọ rẹ̀ ṣoríire ńgbà tí ó wùwà tí bàbá rẹ̀ ń wù. Ó wá mú wa ṣàlàyé fún wa àwọn mẹ́ta tọ́já sí pé wọ́n ṣoríire, àmọ́ àwọn bàbá wọn ò ṣoríire. À ń sọ̀rọ̀ ń bẹnu wọn. Àmì ráyìn bẹnu wọn. Bẹ́ẹ̀ náà ni Abdullahi ibn Ali Abu Talib mo fẹ́ lò. Abu Talib mo fẹ́ lò. Abu Talib ò ṣoríire, Amadi ṣoríire. Àwọn ọmọ tí wọ́n ṣoríire, àmọ́ bàbá wọn ò ṣoríire. Kó lè wá báláǹsì, bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ ọmọ náà, yọ sọ̀rọ̀ ọmọ àlìjánná. Bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ yà, yọ sọ̀rọ̀ dẹ̀ra. Àwọn tí a wà lọ, àwọn àwòwà ní tọ́jà pé àwọn bàbá ṣoríire, ọmọ ṣoríire. Kìí sọ ọmọ nìkan ló ṣoríire tí bàbá ò ṣoríire. Ara wọn tí àti bàbá àtọmọ gbogbo wọn olóríire ni wọ́n ń jẹ́ nínú ẹ̀sìn. Látara iṣẹ́ wọn àti wá wọn lọ́jẹ̀ ká lọ sọ́bà àwọn kan tí wọ́n mọ̀lẹ́ àbáàdì. Wọ́n sì wọn jọ àwọn bíi mẹ́rin ni àwọn Abdullahi, Abdullahi, Abdullahi. Wọ́n ń pè wọ́n ní Abadila. Àwọn àwo ni wọ́n? Àkọ́kọ́ wọn nìyẹn, Abdullahi ibn Abbas. Ẹlẹ́ẹ̀kejì wọn ni Abdullahi ibn Umar. Abdullahi ibn Zubairu lẹ́lẹ́kẹta wọn.
Abdullahi ibn Amr ibn As. Ẹ̀kẹta wọn, ẹ̀kẹrin wọn nù. Àwọn àbádìlà tí wọ́n sì yọ pé àwọn àbádìlà, àwọn àbádìlà, àwọn àbádìlà nìyẹn. Now, sọ̀rọ̀ gbogbo àwọn àbádìlà yìí, olóríire ni wọ́n o. Àwọn tó sì bí wọn náà, olóríire ni wọ́n.
Ǹjẹ́ gbogbo àwọn àbádílẹ̀ yìí olóríire ni wọ́n, àwọn tó wá bí wọn náà olóríire ni wọ́n.
Ìṣó. Mo ti sọ yẹn síwájú. Àwọn tá a ti pìtàn wọn síwájú tí wọ́n jó lóríire nínú àwọn sàábé táwọn bàbá àwọn òṣòdó tí wọ́n jó lóríire gẹ́gẹ́ bí ansọ́là àti pàtà wọn àti sọ̀rọ̀ wọn síwájú. Ọmọ ọba ìbùnú Salul olórí manafiki, ọmọ sóríire bàbá òsóríire. Àti Ali ọmọ Abutọ́líbì, Ali sóríire, bàbá rẹ̀ sóríire.
ومن يتولهم منكم فأولئك هم الظالمون.
Pátápátá lọ́jà sọ ipá àwọn tí wọ́n sọ rere yìí, àwọn Al-Qur'ani sọ yìí pé.
يا أيها الذين آمنوا
Ọlọ́run ni mo pè yín tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
لا تتخذوا آباءكم.
Ọlọ́run ẹ má fẹ́ràn àwọn bàbá yín, ẹ má fẹ́ràn àwọn ọmọ ẹ̀yà yín kọjá àlà, kò bí wọn má bá wọn ṣe, àmọ́ ẹ má mú wọn lọ́rẹ̀ ọ̀rẹ́ ayò. Tẹ́ fi wá gbé ìjẹ́gẹ́fẹ̀ nílé ní ìgbàgbọ́ kékun wọn kọ́ di yín pé ẹ má sì tọ̀lọ́ ohun táwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí bá wojú àwọn bàbá wọn ni wọn ò ní ṣoríire. Wípé ìjọ òun nítorí tí ó ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá bàbá wọn tí wọ́n ń ṣe òun ni gèfèrí. Wọ́n wàá fẹ́ràn gèfèrí wọn ju ìmánu Ọlọ́run ọba lọ. So ẹ̀yin nígbà tí ànábì ń sọ fún Sayyidina Ali karamallahu wajhahu pé kíní ìwà gbà mo ti mú tuntun dé, mo mú nǹkan míì dé tó yàtọ̀ fún ta bá nùràn wa yìí. Àmọ́ lọ́gbà yọ̀dá lọ́dọ̀ bàbá rẹ̀ náà, orúkọ ọ̀sẹ̀ lọ́gbà yọ̀dá kó tó máa wá bọ̀ ṣe Ìsìlámù wàá máa ṣe lọ náà nì. Sọ Ọlọ́run ní ẹ má fẹ́ràn gèfèrí ju ẹ̀sìn lọ, ju gbàgbọ́ lọ, nítorí pé ẹ fẹ́ràn bàbá yín pé wọn ò ṣe é.
أولئك هم الظالمون.
Ẹ tó bá bẹ́sẹ̀ sẹ́yìn inú yín.
فأولئك هم الظالمون.
Alábòsí ni ó já sí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí a sọ̀rọ̀ wọn ipe wọn ò, àwọn tó bí wọn ò sóríire, àmọ́ àwọn sóríire. Àwọn tó ajá padà sọ́dọ̀ àwọn tọ́jà pàtà àwọn àti bàbá àtọmọṣẹ́ olóríire ni wọ́n ń jẹ́. Àwọn làwọn àbádìrà yìí. Òun ló fi ní jásí pé.
فمن بعد
Ipe àwọn tó pa pẹ̀lú àwọn bàbá wọn, wọ́n jọ papọ̀ lérí ẹ̀sìn. Níbẹ̀ kí ni kí làwọn àfa sọ́ńpa rẹ̀ tó pa àwọn àti bàbá wọn, wọ́n jọ papọ̀ lérí ẹ̀sìn yìí ní lérí ẹ̀sìn Ọlọ́run ọba.
قال تعالى: والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان.
ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين.
Àwọn tí bàbá gbà, ọmọ gbà, bí bàbá ṣe ṣe Ìsìláàmù dójú àmì, lọ́mọ ṣe Ìsìláàmù dójú àmì. Ọlọ́run láwọn bàbá wọn, àwọn bàbá dáadáa, àwọn dáadáa ńlá ńlá tá a kà wọ́n jọ ní ìní tí wọ́n sin Ọlọ́run kú.
والذين
Wọ́n sì kú táwọn ọmọ wọn ò bẹ̀rẹ̀ nǹkan mi. Tí wọ́n bàbá wọn ṣe kú, ìmánì tí wọ́n ṣe kú, Islam tí wọ́n ṣe kú dáadáa, àwọn làwọn ọmọ wọn náà ṣe. Ọlọ́run ní àwọn òní já yóò yún wọn tó bá dijọ́ gbé dàríkíámà. Á fọ àwọn ọmọ wọn lépa bá àwọn òní máa wá àwọn bàbá wọn wọ́n tó rí wọn, ọmọ mi ò ní di bàbá rẹ̀ jọ gbé dàríkíámà.
Yóò ọjọ́ gbé kìí ọmọ mi ò ní rí ọba rẹ̀ tó bá di jọ́ náà.
Tí ó bá ti kú pẹ̀lú ìmánì.
Tí ó bá ti kú pẹ̀lú ìmánì.
Ọlọ́run náà tí ó bá kú pẹ̀lú ìmánì, bàbá gbà, ọmọ gbà, bàbá ṣeré kú, ọmọ ṣeré kú, Ọlọ́run láti wọ́n lè padà wọn. Ọlọ́run láwọn ọmọ wọn á fi wọ́n lè pa báwọn jọ gbìndé àlìkíyámà. Ọlọ́run ni mo mọ̀ pé ẹ ṣiṣẹ́. Ọlọ́run mo mọ̀ pé wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́. Ìwà níbù kankan kù nínú iṣẹ́ wọn, ìní sàbùsí yìí wọ́n fún wọn. Kí n wá yọ nǹkan kan kó nínú iṣẹ́ wọn, kí n wá díṣẹ́ wọn kò sùn wọn ṣẹ́ wọn, kí n dínkù jọ bóyá kí àwọn kan máa wò pé Ọlọ́run mo sì jíṣẹ́ láyé, kí ló wá gbé fún mi yìí? Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Wọ́n yẹ gbogbo tó kálukú bá ṣe bó ṣe tó níṣẹ́ dáadáa, àwọn náà ni ó ṣe gbà á.
Ǹjẹ́ ogun ohun tó ń kálukú bá ṣe níṣẹ́ bó ṣe dá àwọn náà ló ṣe gbà á.
Èyí tó sì ṣe tí ọ̀dà àwọn náà bó ṣe tóun náà ló ṣe gbà á.
Ìtọ́ wá ṣe jẹ́ ọ̀dà àwọn náà bó ṣe tóun náà ló ṣe gbà á lọ́dọ̀ àwọn Ọlọ́run.
Ẹ gbà á, nítorí kálukú bá fẹ́ bá lọ́dọ̀ Ọlọ́run ni o.
Ǹjẹ́ ohun tó ń kálukú bá fẹ́ bá lọ́dọ̀ Ọlọ́run bá ní kó ṣe.
Irú àjọ rẹ̀ ní kó dá síwájú Ọlọ́run.
Àjọ bẹ́ẹ̀ ni kò dá síwájú Ọlọ́run.
Àmọ́ kó dájọ́ tí ọ̀dà.
Kọ́ wá dájọ́ tí ọ̀dà.
Kó máa ẹ̀spẹ́tì yí pé dáadáa ni kókó fún ọ.
Kọ́ wá máa retí dáadáa lọ́dọ̀ Ọlọ́run.
Tí kò á kó dáadáa tẹlòmíì fún ọ ni.
Tí kò wá kó dáadáa tẹlòmíì fún ẹni. Ọlọ́run kì í sọba alábòsí.
Kì í sọba alábòsí, nítorí ọba ti náà lọ́gbà.
Nǹkan bá ṣe lọ́gbà.
Wàláhì tó bá ṣe lọ́gbà.
Gbogbo nǹkan bá ṣe lọ́gbà.
Ẹnu bí tó dáa sí dé, dáadáa wa tá a bá ṣe.
Jẹ́ dáadáa tá a bá ṣe.
Òun ní máa san wá lẹ́san tí ó pọ̀ ju àìdá wa lọ.
Òun ní máa ṣe ẹlẹ́sẹ̀ gbé pọ̀jà ìdá wa lọ.
Ó ní tá a bá ṣe dáadáa ẹyọ kan.
Tá a bá ṣe dáadáa ẹyọ kan.
Yóò fi mẹ́wàá dípò rẹ̀.
Yóò fi mẹ́wàá rọ́pò rẹ̀.
Ó ní mẹ́wàá lòun ó fi rọ́pò.
Ó ní mẹ́wàá lòun ó fi rọ́pò.
Àmọ́ tó a bá ṣàìdá.
Àmọ́ tó a bá ṣàìdá.
Ibi dáadáa Ọlọ́run nù o.
Ibi dáadáa Ọlọ́run bá dùn ni.
Irú àìdá tó ṣe wọ ẹyọ kan òun náà ní fi padà fún ọ.
Àìdá tó ṣe wọ́n ẹyọ kan náà níbi padà fún ẹ.
Ọmọ àwọ Ọlọ́run dáadáa ni ọ̀nà ọba ṣe dáadáa ẹyọ kan nínú ọ̀dà ìmọ̀láìka ẹ bá ń fi mẹ́wàá pààrọ̀ fún un. Àmọ́ tó bá ṣàìdá kò ní ní wọ́n fi àìdá mẹ́wàá pààrọ̀ fún ọ, ẹyọ kan náà ni.
Ǹjẹ́ ẹyọ kan náà ní fi pààrọ̀ fún àìdá?
Èyí ló fi jọ pé njọ́ tí tayọ àlá bá fẹ́ dé, ìgbà tí ń sọ̀rọ̀ ìgbẹ̀san, Amusa ni wọ́n pa lọ́wọ́ adùn ànábì, nítorí ànábì mọ̀ pé wọ́n ń tájẹ́ẹ̀tì ẹ̀. Ẹ ti pàpà wá pa Musa yìí náà mọ́ òun lọ́wọ́, ọ wá dùn ó dùn ànábì. Bí ànábì ṣe lámara tó tí ìbínú ọ̀rọ̀ Musa kálá ọ̀pọ̀lọpọ̀ bá ká ẹ̀ yọ fẹ́ lè sísọ, yọ fẹ́ lè sísọ. Ọ wá ń sọ yìí pé
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو خير
àtọ̀.
للصابرين.
واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم ولا تك في ضيق مما يمكرون إن الله مع الذين اتقوا
والذين هم محسنون.
Ànábì ó dùn ún pé Amsa ẹyọ kan tí ẹ gbà lọ́wọ́ òun yìí, wàláhì bí wọ́n bá gbà yẹn padà lọ́dọ̀ yín kò ní jẹ́ ẹyọ kan. Hàn Ọlọ́run ni wa tó bá gbẹ̀san.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Sẹ̀rí ọ̀gbọ́yọ̀ kọjá ẹsẹ̀.
Jésù rí ẹ̀kọ́ gbọ́dọ̀ kọjá ẹ̀ṣẹ̀.
Ọlọ́run tó bá fẹ́ gbẹ̀san o,
Ǹjẹ́ Ọlọ́run ní tọ́lá gbẹ̀sẹ̀.
Irun tí wọ́n gbà lọ́wọ́ rẹ náà ni ó gbà lọ́dọ̀ wọn.
Ǹjẹ́ ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ náà ni wọ́n gbà lọ́wọ́ wọn.
Má jọ ọkọ̀ jẹ́ ẹyọ kan òun.
Má jẹ́ ọkọ yẹ́yọ̀ kan.
Má ò lẹ̀ sọ pé ọgbà 70 dípò.
Má sọ pé ọgbà 70 dípò.
Ẹyọ kan òun náà ni ó gbà.
Ẹyọ kan náà ni kò gbà.
Àmọ́.
ولئن صبرتم لهو خير للصابرين.
Ọlọ́run tó bá sì wá lè ṣe sùúrù. Sọ ma pé n ti ń dùn ẹnì kan dùn àyè kọ́kọ́ sọ fún pàṣẹjù ẹ pọ̀.
Ǹjẹ́ ẹni tí nǹkan dùn ẹ̀ kọ́kọ́ sọ fún pàṣẹjù rẹ pọ̀.
Wàhálà tí ń pọ̀ jáde bí wọ́n ti máa tí wọ́n ṣe nu ọ̀dọ̀ tẹ́ni ni.
Wàhálà tí ń pọ̀ jáde. Ọ̀dọ̀ tẹ́ni ni.
Ọkọ̀ọ̀kọ̀ bù ń sùúrù ni.
Ọkọ̀ọ̀kọ̀ bù ń sùúrù ni.
عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Kò bí ọmọ gbẹ̀san.
Ǹjẹ́ lọ́wọ́ bọ̀ bí ọmọ gbẹ̀san.
Torí nǹkan mi nídìí ẹ̀san.
Torí nǹkan mi nídìí ẹ̀san.
Wàláhì nǹkan mi nídìí ẹ̀san. Sọ pé tó burú jù ní ojú kòrókòró nìsín kí wọ́n máa purọ́ mọ́ lójú ara rẹ kò sì má lè sọ̀rọ̀. Wọ́n á sì purọ́ mọ́ mìíràn mi tọ́ pé ò ní lè sọ̀rọ̀. Nígbà táwọn tó bá jáwọn bí bàbá rẹ ọmọ àlè ní o bẹ́ẹ̀ ṣe rí wọn o, tí wọ́n sì mọ̀ pọ̀ ọmọ ọkọ ni ọ́. Sọ́mọ á ní bá mi ṣe gbádùn. Ọmọ wo náà ni pé inú bíbá mi nù. Abẹ́ni mà kó o ṣiṣẹ́ rẹ tó lù àdá iṣẹ́ rẹ kún sí lọ́wọ́ rẹ̀ sẹ́rí kìíní kàtà o iṣẹ́ rẹ ká sí lọ́wọ́ rẹ̀ ọmọ arẹ́ ní bọ́jọ́ bá lọ bá mi inú bí lánàá púpọ̀ fa tẹ́ ẹ sì máa sẹ́rí tí màá ti sọ́dọ̀ tìyín náà. Ọlọ́run ti pé wọ́n ti bú ànábì, wọ́n ti kà ànábì léwo lára Musa. Ọlọ́run wa kò sọ pé má gbẹ̀san.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Dèdè tí wọ́n ṣe fún wọn ni ó ṣe fún wọn, ẹyọ kan wọ́n pa ẹyọ kan ní kí wọ́n náà padì.
ولئن صبرتم لهو خير للصابرين.
Ọlọ́run lọ́rẹ́ mi.
Ǹjẹ́ Ọlọ́run ọlọ́rẹ́ mi?
Wàhálà yìí sọ̀bà tún tọ́ bá sì wá lè ṣe sùúrù.
Tọ́ba wa lè ṣe sùúrù.
لهو خير للصابرين.
Sùúrù sì wá lóore fẹ́ni tó bá ṣe tó bá lè ṣe sùúrù. Mo mọ̀ pé wọ́n ti ṣe fún ọ jù.
واصبر.
Ọlọ́run ní má tiẹ̀ jẹun fún ọ lẹ́sàsà.
Wasibir.
Èyí sùúrù gan-an mo fẹ́ kó ṣe.
واصبر وما صبرك إلا بالله.
Wàsíbírí. Ọlọ́run ní ṣe sùúrù. Má sọ burúkà sùúrù tí mo ṣe tí mo ní o ṣe ń.
إلا بالله.
Èmi Ọlọ́run mo ní o ṣe fún mo mọ̀ pé wọ́n dààmú rẹ̀, mo mọ̀ pé wọ́n dààmú rẹ̀, mo mọ̀ pé wọ́n fìtínà rẹ̀.
ولا تحزن عليهم.
Má banújẹ́ lérè yìí tí wọ́n ń ṣe ń rárá.
ولا تك في ضيق مما يمكرون.
Má sì jẹ́ kẹ́mi rí ó fún pinpin. Tọ́ wàá lò ní jíṣẹ́ yìí mọ́. Má jẹ́ mi rí ó fún pinpin lé ní tí wọ́n ń ṣe ni.
إن الله مع الذين اتقوا والذين هم محسنون.
Ó ní má lẹ́dínà tọ́kọ̀. Má lẹ́dínà tọ́kọ̀. Ó lé mi Ọlọ́run wá pẹ̀lú gbogbo ẹni tó bá bẹ̀rù èmi Ọlọ́run mọ́ mọ́ kó bẹ̀rù mi.
الذين
Ǹjẹ́ gbogbo ẹni tó bá bẹ̀rù èmi Ọlọ́run, èmi Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wọn.
Mo sì wà pẹ̀lú ẹni tí bá ṣeré aṣeré ní ọ̀.
Ǹjẹ́ àṣeré ní èmi Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹni tí bá ń ṣeré.
Wọn ò lè dọ̀rọ̀ rẹ rú lọ́dọ̀ mi.
Wọn ò lè dọ̀rọ̀ rẹ rú lọ́dọ̀ mi.
Wọn ò sì lè dọ̀rọ̀ rú mẹ́mi Ọlọ́run ọba lọ́wọ́.
Wọn ò lè dọ̀rọ̀ rú èmi Ọlọ́run ọba lọ́wọ́.
Bọ́ bá dàrú lọ́dọ̀ tí wọn kò ní dàrú lọ́dọ̀ mi Ọlọ́run. Inú mùjísà Kùránì nu. Yọ bá àná mu, yọ bọ́ ni mu, yọ bọ́ la mu.
Ǹjẹ́ mùsùlùmí Al-Kùránì nù ni yóò bá ní mu, yóò bẹ́ ní mu, yóò wá bọ́lá mu.
Yóò bọ́ ni mu, yóò bọ́lá mu. Mùjísà rẹ nù o. Bẹ́ẹ̀ bá ń ká Kùránì nísìn pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ nù gbà ó wà rò kọ́dà sísẹ̀ tó ń sọ Àlùkùránì kalẹ̀ ni. Sọ ma pé Àlùkùránì yìí náà nísìn ọlọ́ọ̀tí ń bá a náà sọ̀rọ̀ pẹ̀lú gbogbo controversy tí ń lọ náà dáradára wọn.
Allah. Allah.
وإن عاقبتم فعاقبوا.
Mùjísà Àlùkùránì ni. Ó ti di pé irú ti fẹ́ bí mi lánàá dákun súlẹ̀ wá síbí.
إن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Bá wọn jà má jọ pọ̀ déédéé tí wọ́n ṣe fún ọ ni ó ṣe fún wọn àkọ́kọ́ nìyẹn.
ولئن صبرتم لهو خير للصابرين.
Ọba tí wàá lè ṣe sùúrù làwọn ẹrú lè sọ.
للصابرين.
Sùúrù lóore fẹ́ni tí bá ṣe Ọlọ́run tiẹ̀ fọ́ lẹ́sàsà mọ́ sùúrù náà ni o.
واصبر. واصبر. واصبر وما صبرك إلا بالله.
Ọlọ́run ní sùúrù ń ṣe bí torí mi náà ní ṣe bọ́rọ̀ mi náà ló dìjà. Kò sí nǹkan mi tó
Yé tó bá rẹ̀ mí Ọlọ́run bá náà ló dìjà.
dìjà. Ọlọ́run ṣe sùúrù.
وما صبرك إلا بالله.
Èmi ló ṣe fún.
ولا تحزن عليهم.
Ọlọ́run gbogbo wíkúwí tí wọ́n ń wíwùn.
لا تحزن عليهم.
Nítorí wíkú ń bẹ lẹ́nu àwọn yẹn fa. Ní tó kílẹ̀ àtọ́ hàn. Pàyànpàyàn wọ́n sì máa wí ikú yé wà ó pé sí ìwọ yìí Allahu Akbar. Àmọ́ tí ò lè jọ yà yẹn lẹ́nu, Al-Qur'an náà tún ni. Ó rí bọ́lọ̀ wọ̀ ọ̀bẹ nìkan kan wínú àwọn Bani Israila àwọn àfa àbẹ ni.
Ǹjẹ́ Ọlọ́run ọbọ̀ ọ̀bẹ nìkan kan wí nínú àwọn Bani Israẹli?
Bí Bani Israili ṣe pọ̀ tó bá Bani ulama Bani Israili lọ́lọ́run dojú ọ̀rọ̀ kọ.
Àwọn àbá abẹ ní.
Ọlọ́run ọ̀bẹ nìkan kan wí. Bàtí Bani Israila sáwọn àfa nìkan ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
وإن ربك لهو العزيز الرحيم وإنه لتنزيل رب العالمين نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي مبين وإنه لفي زبر الأولين أولم يكن له آية أن يعلمه علماء بني إسرائيل.
Wa inna rabbaka.
وإن ربك
Ọlọ́run ọba rẹ̀ ànábì.
لهو العزيز الرحيم.
Ọlọ́run ọba àwọn Azizu ọba wọn ni Rahim ọba oníkẹ́ni.
وإنه لتنزيل رب العالمين.
Àlùkùránì yóò wá látọ̀dọ̀ ẹnì kankan, aṣọ kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni.
نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين.
Ló mú wá. A ní ọmọ àsọ̀kalẹ̀ díẹ̀ díẹ̀ sínú ọkàn rẹ, sínú ọkàn rẹ kó o lè máa fi kìlọ̀ yà fáwọn ẹ̀dá àwọn Ọlọ́run.
بلسان عربي مبين.
Àgbẹ̀ àwọn alárúbáwá fúnṣí àpọ̀nbélé láfi gbélé ọ lọ́wọ́, àwọn ni wọ́n máa fi sọ fún wọn, bàbá fáwọn mi sọ fún wọn làwọn ọ̀gbọ́n tó wíyé.
وإنه لفي زبر الأولين.
Ọlọ́run ti bẹ́ẹ̀ nìwé àkọ́kọ́.
أولم يكن له آية أن يعلمه علماء بني إسرائيل.
Gbogbo àwọn bàbá Ísírẹ́lì bí wọ́n ṣe tó ohun tí wọ́n bá fọ́nú fọ́ra.
ألم يكن له آية.
Tí wọ́n rà Alukurani lámì, tí wọ́n rà Nàbí Muhammad lámì mi Ọlọ́run, wọn ò rí ìwé yìí lámì mi Ọlọ́run. Sẹ́yìn wúlàmọ́ Bani Israel. Kọ̀yẹ́ kẹ́yìn o tún máa pa mí ní ẹ̀yin lẹ́tọ́ ń taka mi. Àwọn náà wọ́n máa rọ́ lọ́hùn fíjú.
Ǹjẹ́ wọn ni wọ́n máa rí Ọlọ́run ọba fíjú?
Wọ́n máa rí fín.
Wọ́n máa rí fín.
Ọmọ yìí pé ntọ́ bá mú ọ sọ̀sọ́kùsọ sáàfẹ́ ẹgbẹ́ rẹ, ó sọ̀sọ́kùsọ síra rẹ.
Ǹjẹ́ ohun tó bá mú ẹ sọ̀sọ́kúsọ sí ọ̀fẹ́ ẹgbẹ́ rẹ̀, ó ti sọ̀sọ́kúsọ síra rẹ̀.
Bọ́rọ̀ kọ́rọ̀ bá jáde, Ọlọ́run ti kọ́ wa ní tá à ń ṣe.
Ǹjẹ́ bí ọ̀rọ̀ kọ̀rọ̀ bá jáde, Ọlọ́run kọ́ àníhùn tá a ṣe.
Ní àdí nígbà tá ní ọ̀rọ̀ Àìsà, ọ̀rọ̀ ntọ́rọ̀ kọ́rọ̀ bá ti jáde, ọ̀rọ̀ kọ́rọ̀ tó bá ti tọ́ jáde báyìí.
Ǹjẹ́ bí ọ̀rọ̀ kọ̀rọ̀ tó bá ti jáde báyìí.
لولا إذ سمعتموه ظن المؤمنون والمؤمنات بأنفسهم خيرا.
Ọlọ́run tọrọ kọ̀rọ̀ bá jáde tẹ́yìn mùmíní bá gbọ́ lọ́kùnrin lóbìnrin àbáre bí ẹ̀dá sọ ayé pé irọ́ ọ̀rọ̀ burúkú yìí a gbọ́dọ̀ jáde, a gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
وقالوا هذا إفك مبين.
Ọlọ́run là wá ọ̀rọ̀ ọ̀rọ̀ ni.
ولولا إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا.
Ọlọ́run ní.
لولا إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا.
Tẹ́ ẹ bá gbọ́. Kàkà bí asa báwo ni a ṣe máa sọ tá a ní máa ń parẹ́ tí ò sojú wa ká sì máa wá wí.
سبحانك هذا بهتان عظيم.
Ọlọ́run àṣà bòótọ́ nọ̀nà àṣìmí irọ́ tó fojú hàn ní kódà bọ̀ tí ẹ̀ lè takọ ẹni ọ̀sọ́ kúrọ́ ló ń pa ọ wà dákẹ́, ọ wà dákẹ́. Bọ́rọ̀ kọ́rọ̀ bá wá jáde báwọn Ọ̀rọ̀kọ́rọ̀ òun, ìwàkiwà òun, Ọlọ́run pé ọ̀dọ̀ kan ànábì ru ọwọ́ wa nílẹ̀ ànábì.
ألم واصبري.
Ṣe sùúrù, ṣe sùúrù.
وما صبرك إلا بالله.
Náà torí mi ni.
ولا تحزن عليهم.
Ọlọ́run bànújẹ́ lórí gbogbo èyí tí ń ṣẹlẹ̀ yìí.
ولا تك في ضيق مما يمكرون.
Pín pẹ̀lú ète tí wọ́n ń dá.
إن الله مع الذين اتقوا والذين هم محسنون.
Alladhina taqaw walladhina humul muhsinun.
محسنون.
Àwọn tó bá jẹ́ àwọn ẹni re, bàbá jẹ́ ni re, ọmọ jẹ́ ni re, Àlùkùránì sọ̀rọ̀ wọn pa ní á fi wọ́n lépa báwọn tó bí wọn tó bá dijọ́ gbé dàlùkí á máa nídìí nǹkan kan kù nínú iṣẹ́ wọn bí ṣé wù kọ́ mọ́.
Jẹ́ àwọn tó bá jẹ́ àwọn ẹni rè.
بما كسب.
Ẹ̀tọ́ fi wá mọ̀ bẹ́ẹ̀, Anabi Ibrahim ẹni re ni.
Ǹjẹ́ Ànábì wa Ibrahim ẹni rẹ ni?
Anabi Muhammad
Ànábì Muhammad ẹni rẹ ni.
ẹni re ni. Ní gbólóhùn tá anabi sọ yìí pé
أنا دعوة أبي إبراهيم.
Ó lè mi dàwátún.
أبي إبراهيم.
Àdúrà bàbá bàbá ńlá mi lè yí o, àdúrà tí Anabi Ibrahim ṣe kalẹ̀ dè mí, èmi ni àtìráyà báàkì ẹ̀.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك.
ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا.
إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك.
ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. ومن يرغب عن ملة إبراهيم.
عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه
وإنه في الآخرة لمن الصالحين. إذ قال له ربه أسلم قال
إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين.
Ọlọ́run làdúrà Anabi Ibrahim, Àlùkùránì wá báàkì ẹ̀ pé.
إبراهيم القواعد من البيت وإسماعيل.
Ismaila lànàbì Muhammad jáde látara rẹ̀. Ibrahim àti Ismaila aláwọn mẹ́rin mo gbé kí wọ́n rí inú fèétí bẹ́tìlẹ̀ àti kìlẹ̀ lọ́wọ́ yípe kí wọ́n parí ẹgbẹ́ ajá ẹgbẹ́ kí ni wọ́n ń pè ẹgbókúta yẹn ẹgbẹ́ kalẹ̀ fẹ́mi Ọlọ́run ọba ẹgbẹ́lẹ́ náà dúró.
ربنا تقبل منا.
Ọlọ́run ní
أنت السميع العليم.
Iṣẹ́ òtó kọ́ lọ́wọ́ gbà wọ́n ṣiṣẹ́, wọ́n wá wọ́n á gbóhùn sókè pé Ọlọ́run ọba gbà á lọ́wọ́ wa, Ọlọ́run gba sẹ́tà ṣe yìí lọ́wọ́ wa. Wọ́n Ọlọ́run ọba ní sẹ̀mí ọ̀ ń gbọ́ àlímọ̀ òsì ní máa ń pa rẹ̀.
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك.
Tọ́. Àti bí iṣẹ́ ṣe wọ́ dáa tó, bí èèyàn ṣe lè wù kó ṣiṣẹ́ tó. Báwo ni iṣẹ́ òun ṣe fẹ́ kọ̀ntínú lẹ́yìn rẹ tó o bá lọ tán?
Ǹjẹ́ tó o bá lọ tán, báwo ni sẹ́wọ̀n ti wá kọ̀tínù lẹ́yìn rẹ̀ tó o bá lọ tán?
Tó o bá rẹ́ni gbaṣẹ́, èèyàn tí ó take over.
Tó o bá rẹ̀ ní gbàṣẹ́. Èèyàn tó take over.
Nítorí sílẹ̀ ọba jẹ́ o.
Ń tó sílẹ̀ ọba jẹ́.
Àná Ibrahim bá tọrọ pé wọ́n lọ́hùn.
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة.
Àná Ibrahim fúnra ẹ̀ ló pinnu wàhálà. Ọmọ àdúrà tọrọ gan, bàbá àwọn ọmọ àdúrà ṣe, ẹlòmíì ọmọ àdúrà ṣe.
Ǹjẹ́ ẹlòmíì àmàdúrà ṣe? Ànábì Ibrahim màdúrà ṣe.
Ọmọ àdúrà ṣe gan.
Ọmọ àdúrà ṣe gan-an.
Ó dẹ̀ ní fọ́sáìtì.
Ó ní fọ́sáìtì.
Ó ní bá ń gbé jáde nínú ilé yìí, nínú ilé yìí.
اجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك.
Mùsùlùmí bá gbé jáde. Wọ́n gbà ń gbé mùsùlùmí jáde, mùsùlùmí jáde nínú ilé yìí. Inú àwọn àrọ́mọdọ́mọ mi. Ó matan.
مسلمة لك.
Kọ́kọ́ bá ń ṣe wọ́n gọ́fìmẹ̀ntì. Ṣé wọ́n níjọba lórílẹ̀ yìí? Ìjọba tó máa ní o ṣe wọ́n kèsè tí ọmọ dàlúrú o. Mùsùlùmí laka. Ìjọba bí èmi ṣe gbà fún rẹ Ọlọ́run, táwọn náà gbà fún rẹ Ọlọ́run tí wọ́n ṣe tiẹ̀ tán yányá.
وأرنا مناسكنا وتب علينا إنك
أنت التواب الرحيم.
Àríná mọ̀nàsíkà náà ee ibi èèyàn bá tọ̀ tọ́lọ́run ọba fi hàn mọ́ yóò ṣe tiẹ̀ lọ́tọ̀.
Allah.
أرنا مناسكنا.
Ọlọ́run fojú ojú ẹsẹ̀ wa hàn wọ́n. Àrínà mọ̀nàsíkà náà ojú ẹsẹ̀ wa fi hàn wọ́n pé bàbá mi ṣe ń gbẹ́sẹ̀ ní. Ọlọ́run bá fi hàn wọ́n tí wọ́n bá dé o.
Ǹjẹ́ Ọlọ́run
Má jẹ́ wọ́n ṣe nǹkan míì yàtọ̀ sí nǹkan tí ń ṣe yìí.
Má jẹ́ wọ́n ṣe nǹkan míì.
Báwọn àgbàlagbà àwọn ẹni Ọlọ́run bá lọ́dọ̀ Ọlọ́run iṣẹ́ gbẹ̀yìn tí wọ́n máa ń ṣe nu.
Yàtọ̀ fún nǹkan tí-
Wọ́n á ṣàdúrà lọ́tọ̀ ni Ọlọ́run èyí má má jẹ́ wọ́n ṣe nǹkan míì tí wọ́n bá dé. Má jẹ́ wọ́n ṣe nǹkan míì o. Lọ́jẹ́ kí Yakubu kọ́ lọ́jọ́ máa bí wọ́n yí pé má sá.
أم كنتم
Dada ìsáàlì.
إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك
وإلى آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها
واحدا ونحن له مسلمون.
Ó rí kó ti dọjọ́ alẹ́ kì í ṣe pé ń kọ́ ká kú alẹ́ níbẹ̀ ń gbà tó dọjọ́ alẹ́ ìbúra anabi Yakub tálẹ̀ ti dé. Ipa ètòrí ìtàjẹ́ ní kágbó dé kó ló sì wá ń bẹ́ tètè máa round up má pààrọ̀ lọ wà mọ́.
Ǹjẹ́ má sọ pé ọ̀rọ̀ lọ́wọ́ náà?
Ó ti lọ, ó ti lọ.
Ó ti ń lọ. Wọ́n ti laago lọlé.
Ó ti gba bọ́dì paasi. Ó láwọn àsìkò kan tí a máa wà pé tó Ọlọ́run sá là wá, Ọlọ́run là wá, ikú ọ̀dọ́ ọ̀dá o. Àwọn àsìkò kan wà ìwọ Gánmọ̀ yìí pé ayé tó ń lò yìí extra time ni. Ẹni ọkàn wà ní pé airport ó ń dé plane ni, anytime plane rẹ lè dé. Sọ̀rọ̀ gidi, fọ̀rọ̀ gidi lélẹ̀, ṣàtúnṣe gidi, má jẹ́ kó ọkọ̀ ọmọ lóyìí. Ẹ anabi Yakubu jàre ó ti dóde ọwọ́ apá àwọn ọmọ ẹ. Kọ́lá Albani. Wọ́n sábà bùdú nà mí báàdì tí n bá sí máa kílẹ̀ ṣe kílẹ̀ máa sìn lẹ́yìn mi. Bàbá wọ́n ní ẹ̀ tá a tún sí máa gbèsè tí wọ́n ń fún o. Àyè sọ fọmọ pé máa ṣeré o, kò ní ṣe o.
Ǹjẹ́ kì í bá sọ mọ́ pé máa ṣe eré kò ní ṣe.
Kó sọ fọmọ rẹ pé ṣe dáadáa báwo ló tó ṣe yìí kò ní ṣe yóò wọ́n náà kúnlẹ̀ kọ́kọ́ máa ṣe eré náà kọ́ mọ́ orí kò ń ṣe eré. Ìtọ́ bá ń ṣe òun ni ó wù ú. Ìtí wọ́n wí fún tí wọ́n bá nù ra wọn tí wọ́n ń ṣe náà wọ́n wí fún wọn ní kí láti wá sí. Ọlọ́run ọba rẹ tó ń sìn ta mọ́ọ́mọ́ náà lásìn.
إسحاق.
Ọ̀gá rẹ sì náà lásìn, èyí tí Ibrahim sìn, èyí tí Ismaila sìn, èyí tí anabi Ismail Isiaka sìn, Ọlọ́run tí gbogbo yín sìn nù ra wa náà lásìn.
واحدا ونحن له مسلمون.
Ààrẹ nìkan kó ṣe tiẹ̀ lọ́tọ̀, ẹ̀ ń jogún ẹ̀ ní Ọlọ́run ọba kan náà ní náà làwọn mùsùlùmí mùsùlùmí ni wá àní ṣe nǹkan míì.
Ǹjẹ́ àní ṣe nǹkan mí mùsùlùmí ni wá?
Tọ́ba da lẹ́bẹ̀ àwọn àfa àwọn ẹni Ọlọ́run wọ́n máa bẹ́ẹ̀ ni Ọlọ́run ilé mi yìí o. Bàbá sẹ́wọ̀n kamadina alhadabi rẹ̀ dé Allahu ta'ala àná ńgbọ́ ta lẹ́ dé èèyàn bàbá òun fa.
Allah.
Ọ̀tọ̀ ni wọn kéwú, ọ̀tọ̀ ni kéèyàn dé yẹn wájú Ọlọ́run. Bàbá sì kà má dé yẹn. Èló wọn ní gbogbo tọrọkọ́bọ̀ wọn tí wọ́n ní owó tí wọ́n ní táwọn yẹn wá bù wọn tó wá jẹ́ mílíọ̀nù rẹ̀ lákàntì. Ó ní ẹ ló bá ń gba gbogbo ẹ̀ wá. Wọ́n wá pé gbogbo àwọn ọmọ ilẹ̀ wá pín fún wọn. Ẹ má jẹ́ ìwọ̀n òdìjà tí ń bá sí mọ́. Èyàn àfilẹ̀ yìí ẹ̀sìn tá a fi lé lọ́ọ̀ ní kẹ́ mójútó. Ó ti wá rẹ̀ wọn wà lè lọ wá sí mọ́. Àgbà ti dé. Wọ́n wá tẹ kẹ́jẹ́ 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 wọn lọ Ansar Sulami gbogbo wọn ti pé wọn tó tó bí ọjọ́ 10 bàbá mufti àná ṣé sọfí ìlà ìrẹ́dẹ́ Allahu ta'ala àná àwọn ní bá wà sí lọ tó kò wá fẹ́ dá wàhálà alẹ́ wá tẹ kẹjẹkẹjẹ wọn wá bí wa tó tó ẹ dákun jẹmọ́ jẹmọ́ àgbà náà dé, àgbà náà dé o. Bọ́ba tó ní wọ́n bá ní a máa bọ̀ bẹ́ẹ̀ ṣe kún mi tẹ́ dúró tì mí ẹ bá ń kún sọ̀fíù náà kẹ́ dúró tì í. Ọ̀yẹ́jú ò tó lọ.
Jẹ́ wọ́n yẹjú rẹ̀ kí wọ́n tó lọ.
Kọjọ́ níjà ó fi lélẹ̀, ó ti fi nǹkan lélẹ̀, ó ti fọ̀rọ̀ lélẹ̀ yìí pé ẹ̀sìn ní ọmọ tá a sọ pé kó ṣe kó sin lọ́wọ́ lẹ́yìn wa ó ti rí kó ti ó ti ó ti ó ti tẹ́sìn dábúrò ó ti tẹ́sìn mú dání. Ó ti rí pé òun sọ̀fíù yóò ní dà kankan rú òun yìí náà lè bá ń kú. Tó àwọn ànábì Ọlọ́run bí wọ́n ṣe é ṣe nu.
Jẹ́ ogun ànábì Ọlọ́run bá bí wọ́n ṣe ṣe nù ni.
Báwọn ẹni Ọlọ́run ṣe é ṣe nu.
Báwọn ẹni Ọlọ́run bá ṣe ṣe nù.
Balẹ̀ bá dé àná Ibrahim agbójú wẹ̀yìn. Ìjẹ́ ní ọmọ náà ti ní lẹ́ka. Gbé dìde nínú ilé mi àwọn tí wọ́n máa ṣe kíni tí wọ́n kọ̀ rèmi Ọlọ́run bó ti kọjá bẹ̀rù. Rọ̀ṣúlẹ̀m.
رسولا منهم.
Wọ́n bá ń gbé rọ̀ṣúlá mínú. Àti ogun kí ó tún jẹ́ rọ̀ṣúlù. Ó ti bá a ṣe ogun ní gọ́fúmẹ̀ntì. Tìjà ogun ó jólùsìwọ̀ Ọlọ́run. Àmọ́ dákun nínú wọn.
ابعث فيهم رسولا منهم.
Bá a mú òjíṣẹ́ jáde nínú wọn o. Bá a mú òjíṣẹ́ jáde nínú wọn dákun. Iṣẹ́ tí mo fẹ́ kó wọn ó ṣe. Ìyá tí ó máa kọ̀rọ̀ rí Ọlọ́run ọba fún wa. Bọ́ bá ń kà fún wa, ayàwó Ọlọ́run tí ń kà fún wa. Wà ìkímà yóò máa fún wa wisdom. Wáyùsàkì yóò tún máa ṣe tẹ́síkíà fún wa.
أنت العزيز الحكيم.
Ọlọ́run àlàsísù wọ̀ yìí, àsísù ọ̀bọ̀ wọn ni ó, àlàkìm ọ̀jọ̀gbọ́n ni ó, dákun ọbẹ̀ ni.
Ǹjẹ́ Ànábì Ibrahim bẹ́ Ọlọ́run bá ní.
Ló fi yọ ànábì Muhammad, ànábì ń sọ pé èmi. Wọ́n ti wá sí ọlọ́dúnrún bàbá ńlá mi ni mí. Ibrahim kan yìí náà ni o. Ó tún wọ lọ́hùn rọ́bà náà. Min.
وذريتنا للمتقين إماما.
Gbogbo ń dábàá máa fẹ́ wọnú ilé wa, wọnú ìran wa, gbogbo àwọn ìyàwó ọmọ mi, àwọn ìyàwó ọmọ ọmọ mi, àwọn ìyàwó àrọ́mọdọ́mọ ọmọ mi, Ọlọ́run. Gbogbo ń dábàá máa bí sínú ilé yìí láwọn ọmọ wa, àrọ́mọdọ́mọ ọmọ wa tá a máa bí sínú ilé. Ọlọ́run má jẹ́ ọmọ àlẹ́ ọ̀wọ̀ràn wa o. Má jẹ́ wọ́n mísì ẹ̀jẹ̀ wọnú ìran mi. Kúrátà yìí ni olùtútù ojú ọmọ ni kò ṣe wọn bẹ́ẹ̀ mi ṣe jẹ́ nire fún Ọlọ́run ni ọjẹ́ wọn jẹ́ nire. Dákun má sì ṣe wọn lọ́mọ ẹ̀yìn. Lil muttaqina imama. Ẹ wá nìdí bàbá mi lọ́sọ bẹ́ẹ̀. Ẹ̀dí Allah ta'ala ń ṣe Umar Faruk. Wọ́n lọ́dún táwọn dé Maka. Ọdún kan wọ́n sì lò. Oṣù 6 lọ oṣù 6 bọ̀ wọ́n rìn lọ Maka ńgbà náà ni. Bí wọ́n bá lọ lọ́wọ́ ní jàmá, ó lè jẹ́ méjì ní padànù wọn. Omi tẹ́ wọn pàjẹ́ sọ́nà. Omi tọ́ pé atẹ́gùn ní ọ̀rọ̀ lù ní wọ́n bá dé desert. Èyí wọ́n wá lọ. Ìgbà àwọn bẹ́tìlì àti kì í wọn è mọ́. Àwọn èèyàn máa ń wọ bẹ́ẹ̀ yẹn náà fílà.
Wádìí wa ní báwọn ti wá dé ẹ̀ báyìí táwọn yẹn náà fi àtàwọn wọ Ọlọ́run. Gbogbo tó ọba bùnmi láyé àkùkọ ni ó ṣe wọ́n o mọ̀ sí wọn láyán. Áyán oúnjẹ àkùkọ ni. Àkùkọ ni kò ṣe wọ́n tí ọmọ gbáyán mi má ṣe wọ́n lónìí rẹ̀ kọ́ máa halẹ̀. Èmi wá jẹ́ áyán ni.
Jẹ́ni lẹ́yìn rẹ̀ nìkan máa wá halẹ̀. Máa wá jẹ́ yẹn ni.
Àdúrà tàná, àdúrà tàná.
Ǹjẹ́ àdúrà tàná òun ni? Òun ní sẹ́lẹ̀ ní.
Àdúrà tó ti lé lọ́gọ́rùn-ún ọdún.
Àdúrà tó ti lé ní 100 ọdún.
Ọ́ní àwọn sọ bẹ́ẹ̀ fọlọ́run. Èwọ̀n ọ̀fìràn yèmí náà wọ́n sọ fún. Wọ́n ní Súlẹ̀ mọ́ ní ìròmọdìẹ tí ọba dàkúkọ àṣọ òní gbé. Ìròmọdìẹ sínú èyí tá a sọ gbé. Ọ dàkúkọ mo ti tọrọ èyí ń máka mo ti parí ẹ̀ kí n tó kó wájú Ọlọ́run ni. Sẹ́kìn ìmáàmù Àná Ibrahim lọ́tọ̀ọ̀rọ̀ ẹ̀.
للمتقين إماما.
Gbogbo apárápátá sẹ́. Aṣíwájú ni oṣù wọn máa wọ́n ṣe wọ́n lérú ẹ̀yìn. Àná Ibrahim máa dúró àtọ̀rọ̀ pípọ̀.
Ǹjẹ́ Nàbí Ibrahim máa àdúrà tọrọ púpọ̀?
Ọmọ àtọrọ gan ni o.
Pátá mọ́tò wọn lérò ẹ̀yìn ẹni wájú ni ọ̀sẹ̀ wọn.
Bí Àná Ibrahim ṣe lọ ní láyé ń tọ́lọ̀ ń kẹ Ismaila tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lànàbí náà rí gbogbo wọn pátápátá ẹni Ọlọ́run ni wọn. Ọwọ́ àwọn kàwọn àbádìlà àkọ́kọ́ wọn Abdullahi ibn Abbas.
عبد الله بن عباس ومدى تأثيره بدعاء النبي.
Abdullahi ibn Abbas tí wọ́n bá ti dákọ̀ ẹ̀ wọ́n ní rẹ̀ bí Allahu anihuma. Anihuma. Bàbá rẹ̀ náà ẹni Ọlọ́run ni kì í ṣe bàbá ń sọ́là. Sábẹ́ bàbá rẹ̀ náà Abbas. So kí mo fẹ́ fààyàn ni pé àdúrà rẹ̀ ànábì wa lápá lára tiẹ̀ bó ṣe lápá ni o ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìfààyàn fún ọ̀tá bá ti kàtàn rẹ̀ nísìnyí.
ولقد ثبت في الحديث أنه قد بعث العباس ابنه عبد الله.
Ẹ̀kọ́ àkọ́kọ́ nù ibi ire ni ọmọ aran máa rẹ lọ.
Jẹ́ ibi re ìníkọ́ máa rán ọmọ rẹ lọ.
Máa mú ọmọ rẹ lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, ẹ bá ń bùn ládùúà, ẹ bá ń bùn ládùúà.
Mọ́ ọmọ rẹ lọ́sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run bá gbé bá ń fún ládùúrà.
Wọ́n ní bàbá Abdullahi ibn Abbas. Abbas tó jẹ́ bàbá ẹ̀ ọ ní ọ̀sàbátà.
أنه قد بعث ابنه عبد الله إلى النبي.
Ìmọ̀ ọmọ rẹ̀ lọ sọ́dọ̀ ànábì. Ó máa rán Abdullahi ọmọ rẹ̀ yìí lọ sọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Abdullahi ibn Abbas ó wá dọ́dọ̀ ànábì Muhammad. Ó wá dípò ànábì sùn.
وعند النبي صلى الله عليه وسلم رجل فالتفت النبي صلى الله عليه وسلم.
Ọgbọ́n sì débẹ̀ Abdullahi ibn Abbas náà bá kákó sẹ́gbẹ́ kan ọ̀rọ̀kùnrin kan náà ti ń tóun náà jókòó tí ń retí ànábì.
قال متى جئت يا حبيبي؟
Tún máa wọ̀ ọ̀gá ànábì Muhammad o. Àwọn bàbá ń lọ nǹkan máa ń wùwà ni wọ́n ní ọmọ kékeré wọ́n á ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ohun bẹ́ẹ̀ lànàbì fi wá sọ̀rọ̀.
متى جئت يا حبيبي؟
Ànábì wá jí torí Abdullahi ibn Abbas. Ah, wọ́n ní mata yà bí ọ̀rẹ́ mi ń gbò lóde.
جئت يا
Wọ́n hàn pé kọ́ ṣẹ̀ṣẹ̀ máa lọ ọdún ẹ̀. Ọ̀rẹ́ mi ń gbò lóde.
قال مستعد.
Ọdún tí wákàtí kan tí mo dé sà.
قال هل رأيت عندي أحدا؟ قال نعم.
Ń bọ̀ wá dé ó rẹ́ nìkan kan tó níbi tó à ó ní nà ó ní mo rẹ́ nìkan. Ó ní arákùnrin kan tó jókòó ń gbà jókòó òun kó mo kúkú wá wá ìwọ ọmọ wá wá mo sì ń retí kẹ́ ẹ jí.
قال
Ànábì bá sọ fún Abdullahi.
ذاك جبريل عليه الصلاة والسلام.
Ànábì ní Abdullahi.
ذاك جبريل عليه
والسلام.
Olórí olóhùn rí ó ní sáàkà Jìbìrì ó Jìbìrì lùnú. Sàlám ìkí Ọlọ́run àti Ọlọ́run kọ́ bá jìbìrì ó ní Jìbìrì lù lórí wọn.
ولم يروا خلق
Ó dàní kò ní rí Jìbìrìlù láyé tí ẹ bá sánábì Ọlọ́run àfikójú rẹ̀ fọ́.
إلا يكون نبيا.
Tí ọba àfikọ́jà ànábì, tí ọba jẹ́ ànábì tó bá rí Jìbìrìlù ojú rẹ̀ fọ́. Ìwọ ló rí Jìbìrìlù. Ó ní mo rí tó ṣe kó tì yín Jìbìrìlù lórí hùn. Ọ wà kú kí ìmọ̀ wọn wádìí. Àwọn agbọ́nú tàpójú Abdullahi ibùnà Abbas fọ́ tó fi kú. Ànábì ò sì ní purọ́.
Alaihi wasallam.
Àfi ká wá wádìí pé kí ló ṣẹlẹ̀.
ولكن يجعل ذلك في آخر
Àṣé àṣé tó ṣẹlẹ̀ ní yí pé kò rí Jìbìrìlù ní fọ́tò màláíkà.
في صورته الحقيقية.
Fúrátùlẹ̀ àkìkí àkórí bá màláíkà ṣe máa ń rí. Ó rí ní fọ́tò èèyàn nítorí wọ́n máa ń gbé fọ́tò èèyàn wá. Kódà wọn lọ́pọ̀lọpọ̀ gbà tí Jìbìrìlù bá fẹ́ bá ànábì, ọ̀kanu sábẹ́ ànábì ó rẹwà gan, ó fàìn gan.
دية الكلب.
Díẹ̀tì kàlíbí ó pupa. Wọ́n ní fọ́tò rẹ̀ Jìbìrìlù máa ń gbé wá. Tọ́ pé máa ń bá ànábì sọ̀rọ̀ díẹ̀tì kàlíbí ni wọ́n pè Jìbìrìlù sí ni. Alayhi salatu wassalam yóò wá bẹ́ẹ̀. Ìrí ní fọ́tò èèyàn tí ò rí ní fọ́tò màláìka òun ni ọjọ́ jẹ́ dààmú fún.
Allah.
Tọ́ba bọ́ bá rí ní fọ́tò màláìka ní ojú rẹ̀ ọ̀fọ̀ òtóró wèé sá ànábì Ọlọ́run. Nígbà tábìláì Ibn Abbas tó sọ fún ànábì pé òun rí, ànábì ló rí, ó lóun rí. À ìyẹn lọ́fà sábà bí ànábì gbére wá, gbére wá, gbére wá, gbére wá, gbére wá, gbére wá síbí. Ànábì bá fa àmọ́ra pé gbére rẹ wá.
قال اللهم
Ó ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run.
علمه التأويل
Dákun, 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 dákun. Tíra yìí, tíra Kùránì yìí, bá ń fún ní tàbí ìlú rẹ, gbogbo àgbọ̀ yìí rẹ̀ jọ gbọ́.
وفقهه في الدين.
Ẹ̀sìn yìí wájú ọgbọ́ yé ju àwọn ìyókù lọ, jọ gbẹ̀sìn yìí yé kó lè máa dá sọ̀rọ̀ tí ì bá sí má.
واجعله من أهل الإيمان.
Wá dákun, májọwé sùn ọba o.
اجعله من أهل الإيمان.
Tí ò ní gbàgbọ́ tẹ́lẹ̀ ká ànábì tó máa ṣàdúrà fún un. Àdàgbà kọ́ yọwọ́kọ́wọ́ yìí dé o. Lógìgì iná gbé ni àfa yọba di kèfèrí. Àná Ọlọ́run ní ànábì dákun wá bá ń fi ìmánì bá ń fi sínú àwọn tó ní mà.
اجعله من أهل الإيمان.
Alì ìmánì inú àwọn aráalé oní ìmánì ni kò fi sí dákun, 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 dákun. Ànábì sáré fàdúrà tọ́ fún un.
وكان عمر بن الخطاب يدنيه ويسأله.
Ìyẹn ló fà tọ́ pé wọ́n ní Umaru ẹ̀dẹ́ lọ́ọ̀tà lánàá Abdullahi ibn Abbas Umaru máa mú ká bí máa mú káàkiri ni yóò wá mú lọ sọ́dọ̀ àwọn
ويدخله مع
ọmọ mímú tí mú yẹn. Ẹ wo bí àwọn sábẹ́ yìí dá sí Umaru kọ́ ló bí o, àmọ́ fẹ́ kó wọn ó rí ẹ̀bùn tó wà lára rẹ̀.
Allah.
يدنيه ويسأله.
Wípé onímọ̀ ni kí wọ́n lè máa bí léèrè ọ̀rọ̀ ẹ̀sìn nígbà tá ànábì ti ṣàdúrà fún un.
ويدخله مع مشيعة أهل بدر ليريه.
Bí a bá sì ń dá ẹ̀yìn bí a bá sì ń dákọ̀ àwọn sàábé sórí àwọn alùbádìrì yẹn, àwọn ti dàgbà sàábé.
ويريه
Àgbìyàn bá ní àwọn àgbà sàábé àwọn nù àwọn tí wọ́n jagun bádìrì, nítorí bádìrì lọ́lọ́run ti fún wọn níjà sá fàlẹ́ ẹ̀fọ́.
أهل بدر. يفعلوا ما أرادوا فإنه
أهل بدر
فليفعلوا ما
أرادوا فإنه أهل بدر.
Ìmọ̀ Abdullahi ibn Abbas lọ sáàrin àwọn alùbádìrì àwọn àgbà wọn bẹ́ẹ̀ àtàtúnjọ pé ó mú lọ́jọ́ kọ̀ọ̀kan nu wọn wá sọ yìí pé.
وقال عمر يا عمر ولنا أبناء مثله.
Kí ni wàhálà rẹ pọ̀ sí Umaru? Ṣé Abdullahi ibn Abbas nìkan lọ́mọ ni? Àwa náà ń lọ́mọ tó dàbí rẹ̀.
يدخلني مع أشياء بدر. فقال بعضهم لما تدخل هذا البطل معنا ولنا أبناء مثله؟
Ẹ pé kí ló dé tó ọmọ mu wá sáàrin wa? Àwa náà lọ́mọ tó dàbí Abdullahi ibn Abbas, kí ló dé tó mú lẹ́yìn?
إنه مما قد علمتم. فقال عمر يوما
Ok, Umaru ni tóun rí ẹ̀ tí ì rí àbí? Ok, Umaru wa lóde wọn.
ما تقولون فيه إذا جاء نصر الله والفتح؟
Níjọ́ tí Umaru wa fẹ́ fi ẹ̀bùn tí ń bẹ lára Abdullahi ibn Abbas àwọn, ó wá bi wọ́n léèrè. Ó ní sọ́ọ̀tù násùrì lọ́sọ̀kalẹ̀ yìí, kí lẹ rí sí ẹ sọ, kí ni ìtumọ̀ rẹ̀?
قالوا فقال بعضهم
Apá kan wọn àwọn wá sọ yìí pé
أمرنا أن نحمد الله ونستغفره إذا نصرنا أو إذا نصرنا.
Ó ní nǹkan tí ń tú òun ni pé wọ́n ń pa wá láṣẹ yìí pé
أن نحمد الله ونستغفره إذا نصرنا وفتح علينا.
ká máa dúpẹ́ fọlọ́hún. Ìdúpẹ́ ká sì máa ṣe ìsìnkfàrù tá a bá ti jẹjà tọ́lọ́run bá ti ràn wá ṣe tó bá ti sígun fún wa nítorí àfi máa ṣe náà ká máa dúpẹ́ ká sì máa tọrọ ìsìnkfàrù.
وقال بعضهم لا ندري.
Àwọn apá kan ní kí ni sájà wa ń wí? Àwọn ọmọ tí sájà ń wí o. Nígbà wọn wí tán ṣẹ́jú wí tán.
فقال لي يا ابن عباس أكذلك تقول؟
Umaru wa ní Umaru wa ní wà Abdullahi ibn Abbas sí tí wọn náà wí nù àbí wọn ní nǹkan míì tó fẹ́ wí?
قلت لا. قال فما تقول؟ قلت أجل رسول الله صلى الله عليه وسلم أعلمه الله له.
Abdullahi ibn Abbas ní rárá o. Sọ́ọ̀rí súrà tó dé yìí ọwọ́ àtúfọ̀ ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Nítorí ntọ́ bá mú wa káfà ní òkúta tó wá ní ẹkírun sókù lára. Tẹkìbírù àkọ́kọ́ kí láwù?
الحمد لله.
Alihamudulilayi láṣẹ ìwọ náà bá lọ́ọ́ pààyàn wọ ló yéèyàn. Tó bá parí tẹkìbírù àkọ́kọ́ ńkọ́?
الثاني عليه استغفار.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ìsìkìfàrù ló ṣe. Tọ́ ó ní ìtọ́nà fi gbọ́rọ̀ amdala yìí wá ọpẹ́ wá tọ́gbọ́rọ̀ síkìfàrù wá àsùkò ànábì tó.
Sallallahu alaihi wasallam.
Ní wọ́n fi sọ pé ìgbà tí súrà yìí sọ̀kalẹ̀ gbogbo tá ànábì lò lẹ́yìn ìgbà yẹn 90 days, kí 90 days péré ànábì lò tó fi lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Òun ni pé tí ẹ̀dá bá ń jagun,
Ǹjẹ́ tí ẹ̀dá máa ń jagun,
bí ẹ̀dá ara rẹ̀ lè kọ́,
bí ẹ̀dá ara rẹ̀ lè kọ́.
Èyí wọn náà ní túmọ̀ pé ìsítá tó kó ń bẹ́ẹ̀.
Ìhun náà ní túmọ̀ pé ètí ìṣẹ́tá tó fi kó ń bẹ́ẹ̀.
Níjọ́ tí gbogbo ayé bá láti gbà ọ́ ń lọ́nu.
Ǹjẹ́ gbogbo ayé bá sọ pé a ti gbà ń lọ́nu?
Àwọn kan ọmọ láwọn ọ̀gbà náà ni ẹ̀jọ̀ máa pò ẹ̀jọ̀ máa fà á.
Àwọn kan mọ̀ láwọn àgbà lẹ́jọ́ máa wá pẹ́ máa wá fà mọ́ra yín lọ́wọ́.
Ẹ̀gbọ́n bá dìgbẹ̀yìn ayé wọn mọ̀ wá túbá.
Bọ́ bá dìgbẹ̀yìn ayé wọn máa wá túbà.
Àti òsì ń bẹ̀ máa wọn mọ̀ bá bàbá wọn túbá lálùkẹ́ àmọ́.
Àwọn tí ò sí bẹ́ẹ̀ mọ́ àwọn ọmọ wọn mọ́ wọn bá bàbá wọn túbà lálùkì á mọ̀.
So ó ní Abdullahi ibn Abbas ń tó wí náà lọ padà sẹ pẹ̀lú àdúrà tá ànábì sọ fún bẹ́ẹ̀ náà níjọ́ tí àyà sá Ramadan sọ̀kalẹ̀.
وهناك آيات فصلها عبد الله بن عباس لكثير من الصحابة، مثل قوله تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن.
هدى للناس وبينات من الهدى والفرقان.
فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر.
فعدة من أيام أخر.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم
ولعلكم تشكرون.
Àǹgbà táyà yẹn sọ̀kalẹ̀ wọ́n ní wọ́n á pín àwọn kan ní Ọlọ́run nínú Ramadan ló ń sàrù Kùránì kalẹ̀.
قد علمنا أن القرآن نزل بعده في شهر شوال.
Apá kan ní Kùránì ó sọ̀kalẹ̀ nínú Sàwálì.
وذي القعدة.
Ó sọ̀kalẹ̀ ní Sòlìkádà.
ومحرم.
Ó sọ̀kalẹ̀ ní Muharram.
وصفر.
Ó sọ̀kalẹ̀ ní Safar.
وربيع الأول.
Ó sọ̀kalẹ̀ ní Rabiul Awwal.
وربيع ثاني
Rọ̀bí Sani àgbáyé sọ̀kalẹ̀ ńbẹ̀. Báwo lọ́lọ́run máa sọ pé sá Ramadan alladhina unzila
فيه القرآن.
Ibn Abbas lọ yanjú ẹ̀.
وقال ابن عباس رضي الله تعالى عنهما أن القرآن قد نزل جملة واحدة في السماء
Ó ní gbogbo dúníyà, ó ní gbogbo eléyìí tẹ̀ ń wíwùn. Ikọ́ sọ̀kalẹ̀ ní Sawal, ó sọ̀kalẹ̀ ń Safar, Sulikada, Muharram, Safar, Rọ̀bí Hawa, Rọ̀bí Sani tẹ́ ń kọ́ sọ̀kalẹ̀ ń ó ní sọ̀kalẹ̀ díẹ̀ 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 ni. Àmọ́ tó sọ̀kalẹ̀ lódìdí gbì jumlatan wahidatan wípé ó ti complete. Tẹ́yìn pé ń sọ̀kalẹ̀ ń volume 1, volume 2, volume 3 ń sọ̀kalẹ̀ díẹ̀ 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 láwọn oṣù yẹn ni. Àmọ́ ńgbà tó du dídí gbì tọ́lọ́ ń gbé wá sí sánmà ayé gangan ní 24 lóru 24 mọ́júmọ́ 25 ọ̀hún nínú Ramadan lọ́lọ́run ya wọn lọ sánmà ayé. Ìsọ̀kalẹ̀ lódìdí nínú Ramadan yẹn lọ́lọ́run fi ń sọ pé Ramadan yẹn Ramadan. Ń pọ̀sù yìí oṣù tá a wà oṣù alápọ̀nlé. Oṣù tá a sọ Alukurani kalẹ̀ ń bẹ̀ lódìdí. Kọ́ máa jọ́nà máa fáwọn ẹ̀dá báyìí náà ti àlékún àlàyé nínú gbogbo nǹkan tó bá díjú. Inú oṣù náà lálẹ́ ní tó bá gán ní oṣù nù yín kọ́ máa wẹ̀. Èyí tó bá rẹ̀ nù yín àbọ̀bá lọ́rìn àjò tó jìnnà tí ọba lágbára kó fa àwẹ̀ lẹ́njọ́ náà kọ́dà padà lọ́jọ́ míì. Ìrọ̀rùn lèmi Ọlọ́run ọba ìdẹ̀kùn ni mo gbà lérò fún yín, ìgbanira lérò fún yín rárá.
هداكم ولعلكم تشكرون.
Wọ́n ní tukabirullah tukabirullah ala ma hadakum. Ẹgbẹ́ Ọlọ́run tóbi o. Kátúbẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Kátúbẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Jẹ́ pé tá a bá lọ yídì gbólóhùn tí wọ́n fẹ́ ká máa wí nù pé Allahu akbar.
Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Wọ́n yẹ fẹ́ ká máa ṣàròyé.
Wọn kì í fẹ́ ká máa ṣàròyé lọ yídì.
Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run.
Àṣẹ ńlọ́tọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ̀ka òǹkà kó pé.
Ẹ̀ka òǹkà kó pé.
Tó bá ti wá kà tó bá ti pé.
Tẹ́bá ti wá kà tó pé.
ولعلكم تشكرون.
Àlámà àdákú. Ẹ máa gbọ́dọ̀ tóbi ọba tó fọ̀nà mọ̀ yín kò fọ̀nà mọ̀ àwọn míì. Wàlá àdàkùn
تشكرون.
Subhanallah.